Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Lórí ti YouTube, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samson Siasia, ló ti sọ di mímọ̀ nígbà tí ó gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ ní ìbẹ̀rẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n gbọ́dọ̀ lọ bu omi rin ìwà ìgboyà láàrin ara wọn ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀-èdè Ivory Coast, bẹ̀rẹ̀ nínú oṣù kínní wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Samson Siasia níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí níbàámu bí wọ́n ṣe jẹ́ ẹ̀bùn iyebíye fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ní wọ́n gbọ́dọ̀ fi àyè gba ìwà ìṣọ̀kan láàrin ara wọn níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀-èdè Ivory Coast tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹrin ní ilẹ̀ adúláwọ̀, àti pé wọ́n gbọ́dọ̀ ṣe ìgbáradì tó yè koro láàrin ọjọ́ péréte fún ìdíje náà. Lákòótán, Samson Siasia ní àsìkò ti tó láti ṣe àkójọpọ̀ àwọn agbábọ́ọ̀lù ọjọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti àsìkò díẹ̀ tí a ní báyìí. Bákan náà, ìgbésẹ̀ yìí ni àwọn gbé láti gba ife ẹ̀yẹ AFCON ti ọdún 1994 àti ọdún 1992, àti pé àṣeyọrí náà kì í ṣe iṣẹ́ ọjọ́ kan àbí ọdún kan. Orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea lọ́jọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀. Ọba obìnrin lágbo eré sísá tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbo ti ìdíje Diamond League, Tóbi Amusan, ni yóò máa gbìnàyà ìrìn àjò rẹ̀ lágbo eré sísá fún ti ìdíje Diamond League tí yóò máa wáyé lórílẹ̀-èdè China nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Tóbi Amusan ti mú ipò kínní níbi ìdíje eré sísá Diamond League. Ìgbésẹ̀ yìí ló fi ara hàn nínú ètò àlàkalẹ̀ tí ìgbìmọ̀ ìṣàkóso ìdíje líìgì eré sísá náà tí wọ́n fi léde pé ìdíje náà ni yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ káàkiri àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn, níbi tí àwọn eléré sísá 15 ti máa kópa níbi ìdíje náà láti ogúnjọ́ oṣù kẹrin ọdún tó ń bọ̀. Níbẹ̀ láti máa rí eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan. Tóbi Amusan, ẹni ọdún 26, ló ti fi ìtàn balẹ̀ níbi ìdíje náà nígbà mẹ́ta tó fi mọ́ ọdún tó kọjá láti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú eléré ìdárayá Abba. Bákan náà, lọ́dún tó kọjá ní àwọn ìgbìmọ̀ tó ń rí sí eré sísá AIU finá mọ́ Tóbi Amusan pé ó kọ̀ láti fi ara hàn níbi ètò àyẹ̀wò egbògi olóró. Abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ṣe ibùgbé, Anthony Joshua, ló ti jáwé olúborí níbi ìjà kojú abẹ̀ṣẹ́kùbíòjò Otto Wallin ní ìpele karùn-ún ló ti fi ẹ̀yìn abẹ̀ṣẹ́kùbíòjò náà lélẹ̀. Ìjà náà ló wáyé ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia. Bákan náà ni ìjà náà jẹ́ ìjà kẹta nínú ọdún 2023 fún abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua. Ṣáájú nínú ọdún yìí ni Anthony Joshua ti gbó ewúro sójú abẹ̀ṣẹ́kùbíòjò Jermaine Franklin nínú oṣù kẹrin. Bákan náà ló fi àgbà hàn abẹ̀ṣẹ́kùbíòjò Robert Helenius nínú oṣù kẹjọ kó tó wá fi ọba lé nígbà tó fi ìyà jẹ Otto Wallin ní ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2023. Abẹ̀ṣẹ́kùbíòjò Otto Wallin ni ó pàdánù sọ́wọ́ abẹ̀ṣẹ́kùbíòjò Tyson Fury lọ́dún 2019. Anthony Joshua ló ti wá ní àkọsílẹ̀ àṣeyọrí 27. Bákan náà ló fi ìdí rẹmi nígbà mẹ́ta nínú ìrìn àjò agbo ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ̀wẹ̀, abẹ̀ṣẹ́kùbíòjò Deontay Wilder ló ti pàdánù sọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ Joseph Parker lọ́jọ́ tí Anthony Joshua jáwé olúborí ní ìlú Riyadh ní orílẹ̀-èdè Saudi Arabia.
Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa san owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 30 euro fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n bá fẹ́ kí agbábọ́ọ̀lù Joao Cancelo tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ìparí sáà yìí. Bí ẹ kò bá gbàgbé pé pẹ̀lú àdéhùn àyálò ni agbábọ́ọ̀lù náà fi gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń wòye láti ra agbábọ́ọ̀lù náà pátápátá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ìparí sáà, níbàámu bí agbábọ́ọ̀lù náà ṣe ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún wọn lọ́wọ́ ẹ̀gbẹ́yìn. Ṣùgbọ́n láti mú àṣeyọrí bá ìgbésẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ san owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 30 euro fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Agbábọ́ọ̀lù Joao Cancelo àti agbábọ́ọ̀lù Joao Felix ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Portugal tí wọ́n gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́jọ́ tí ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù fẹ́ tẹnubẹ́po nínú oṣù kínní ọdún yìí pẹ̀lú àdéhùn àyálò di ìparí sáà yìí. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí pàtàkì tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton lópin ọ̀sẹ̀ pẹ̀lú àmì ayò 2-1 níbi ìdíje líìgì EPL lọ́jọ́ ọdún Kérésìmesì kù ọ̀la. Akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ló pàdánù nítorí wọn kò ṣe àmúlò àǹfààní ńlá lọ́wọ́ iwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìpadàbọ̀ rẹ̀ ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton gbèrú wọn láti ẹ̀yìn. Bákan náà, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí agbábọ́ọ̀lù Christopher Nkunku tó gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mauricio Pochettino ṣe ẹnu dédé síbí pé ọ̀pọ̀ àǹfààní ńlá ni àwọn sọnù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti jáwé olúborí. Àbájáde náà ló ti mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wà lójú kan ní ipò kẹwàá lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ti wá sí etí ìgbọ̀nyín láti ẹnu Samuel Owóyẹmí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Àsìkò ọdún òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire ire kàbìtì.